Ṣé ẹni fault ni? Kí lẹ wá dí mọ́tò mi lọ́nà kò tẹ̀ jẹ́ kí n kọjá? Kí ló dé?
Ẹ̀yin là ń kí àbábọ̀ tó wájà.
Ṣé mo bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Ó yá, ẹ kúrò lọ́nà. Ẹ gbà báyìí. Leave the rest. Mo sọ bẹ́ẹ̀ náà, ìwọ làwọn ní.
Bẹ́ẹ̀ni, Daddy.
Irú ìwà ilé ìbójúbóyà wa ń jẹun lé. My dear, ẹni tí wọ́n ń pè ní fiancé tiẹ̀, ó ṣeun ni. Ṣé kìí ṣe pé jọ ń jẹun?
Rárá sir.
Wọ́n ìwọ bàbá yìí.
Ṣe àgbákò.
Daddy, why? Daddy, why now?
Angel, tíyàn bá bímọ pẹ̀lú ojú, ó gbọ́dọ̀ mọ̀ràn wò ni o. Mi ò dẹ̀ gbọ́dọ̀ lajú mi lẹ̀ gẹ́gẹ́ bí bàbá sí ẹ̀. Kó o ṣìnà.
Ẹ wo, Daddy, kò mean anything.
Sórí, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó mọ̀ pé ó máa mean many things. Ṣe ló bá yá ń sìn, ló bá sọ pé ìyàwó yá ni mo á pe gbogbo àwọn ọ̀rẹ́ mi kọ́ máa bọ̀ níbi ìyàwó ọmọ mi. Àwa jẹ́ ilé ìjákujàku tó jáde ń sìn yẹn la fẹ́ fi ṣe ọkọ. Nǹkan tí ò dáa ni, Ọlọ́run ò dẹ̀ ní í ṣì ẹ́ lọ́nà o. Mi ń sọ fún ẹni kó yá gbọ́ o. Fi ọkàn balẹ̀ kó wo àwọn ọkùnrin tó bá wùn ẹ́ ta kó mọ́kọ tiẹ̀. Kì í ṣe irú eléyìí jákujàku. Àwọn ọmọ ní tíátà tí wọ́n ń lu kíní káàkiri àdúgbò. Àti ṣíbí, àtàwo, àtàjẹkù oúnjẹ yẹn, gbogbo ẹ̀ ẹ̀ dànù síta. All right.
Ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an.
Thank you, thank you, thank you.
Mo gbádùn eré yín, ẹ impress mi gan. You did a very good job. Ẹ gbà, ẹ bá mi manage.
Ẹ má bínú o, Kónkó báyìí lórí owó.
Bẹ́ẹ̀ni.
Orí ò gbọdọ̀ sí kẹ̀bẹ̀tì. Borí bá tóbi báyìí ńkọ́.
Àárùn ni ó máa rù lọ́jọ́ ọba.
Bẹ́ẹ̀ni. Ìyá wa olówó sọ̀rí olówó.
Àwọn òtòṣì sọ̀rọ̀ òtòṣì.
Àwa dìdìrín márùn-ún à ń sọ̀rọ̀ ara wa.
Business card mi lélẹ̀, office address mi lélẹ̀, home address mi lélẹ̀. Anytime tẹ́ bá ti ráyè, kẹ́ wá kí mi. Ẹ ti gbọ́.
Yẹ́mi sí bàbí o.
Ẹ ṣé gan.
Ogun ọlọ́run o.
Very, very. Ṣé o ò rí àwọn tí wọ́n ń kọrin níbi tá a ti kúrò ń sìn?
Mi ò rí wọn.
O ò rí wọn níbi tá a ti kúrò ń sìn.
Òkè tó ń lùlù àwọn alágbe yẹn.
Ṣé o rí Káyọ̀dé láàrin wọn bẹ̀yẹn?
Káyọ̀dé.
O rí Káyọ̀dé láàrin wọn bẹ̀yẹn.
Àwọn alágbe. Ṣé pé Káyọ̀dé wà nù wọn bẹ́ẹ̀?
Káyọ̀dé wà láàrin wọn. In fact, mi ì tiẹ̀ mọ nǹkan tí Simbi rí lára bọ̀bọ̀ yẹn tó fi sọ pé tóun fẹ́ fẹ́ nìyẹn.
Tí wọ́n sọ pọ́rọ̀ iye mi rọ́ ni mo pa o. Because àwọn Yorùbá tó ní ìfẹ́ fọ́jú, kò yẹ kí ìfẹ́ fọ́jú náà, ó yẹ kó lajú ni. Because ìfẹ́ tó fọ́jú ló yẹ kí Simbi lọ fẹ́ ru Káyọ̀dé yẹn. Ah, ó sú mi.
Alágbe. Ìfẹ́ fọ́jú lóòótọ́.
Ìyá dúró sí mi. Àwọn èèyàn lè wà ń yẹ̀wò wọn máa gbọ́n mo fẹ́ bọ́ ọ̀ṣọ́. Torí rẹ̀ mo ṣe ní òjì á máa bọ̀ yán yìí. Mẹ́bí pa á lónìí, pa á lọ́la, bójú ọ̀hún ò bá fọ́ tán ràbọ̀ràbọ̀ ní wò. Ìyá dúró ṣe mí. Ìdí tí mo sì wá fi wá bọ̀. Mo fi ò darapọ̀ mẹ́gbẹ́ àgbà.
Ẹgbẹ́ ẹ̀yin àgbà.
Ẹgbẹ́ tí ń fọ̀já fúnni dáin báyìí láì fi jábọ́. Ayò ẹgbẹ́ àgbà.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n màá máa rò.
Bẹ́ẹ̀ tí ẹ rí, èmi mọ̀ pé ó ti gbà pàápàá.
Mi ì tí gbà. Mo sọ pé mo gbọ́ ni, mi ì tí gbà. Màá ro, ẹ jẹ́ kí n rò dáadáa, ṣé ti gbọ́? Màá wá fún yín lésì ilé.
Kó o rò dáadáa o, mo sì mọ̀ pé ó gbọ́ yóò dénú rẹ.
Lẹ́ o.
Ẹ ṣé o, ó dàbọ̀ o. Èmi náà ń sọ, mo ń sọ pàjẹ́ nìyá yìí. Ẹgbẹ́ àgbà, ẹgbẹ́ àjẹ́.